Olóore. Ìtàn babalájá náà lórí ewu èyí tí mo tún gbé dé tilé toko. Ẹjẹ́ àfarabalẹ̀ ká gbọ́ tuntun ọ̀rọ̀ tí mo tún mú wá. Ọ̀rọ̀ babalájá ó ní kókó nínú tó yẹ ká jọ gbámú ṣinṣin. Ohun tó ṣe babalájá ọ̀hún, ó ti mọ́pọ̀lọpọ̀ èèyàn pa olóore wọn dànù láì mọ̀. Babalájá tí mo ń wí yìí o, ìyàwó ẹ̀ ò sí mọ́ lọ́jọ́ pípẹ́. Àkọ́bí ọmọ tó fẹ́ bí nílé ìwòsàn nígbà yẹn ló fa kú aya, ṣùgbọ́n àgbè ló fọ́ omi inú ẹ̀ ọ̀dànù. Ọmọ ń bẹ láyé, ọmọ wà láàyè. Bàbá gbọ́mọ ẹ̀, ó dilé alágbàtọ́. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ọmọ ń dàgbà, ó yí jẹ. Lẹ́yìn ọdún 2 nígbà yẹn ni bàbá lọ gbọ́mọ wálé tí ń tọ́jú ọmọ. Àtòun àtajá ẹ̀ tó ní ni wọ́n jọ ń ṣètọ́jú ẹ̀. Ajá tí mo ń wí ọ̀hún, ó fẹ́ràn ọmọ ọ̀hún dé góńgó. Bí bàbá ọmọ bá lọ síbì kan, ajá ni máa ń dúró tọmọ, torí pé bàbá nígbàgbọ́ pájọ òun ò lè jàǹbá àmọ́ náà. Ìgbà tó yá, ọdọjọ́ kan nínú ọjọ́ ayé àwọn ọmọ ẹ̀dá, bàbá lọ sóko, ọfọmọ àtajá lẹ̀ sílé. Ó lóun burúkú kankan ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ tóun ó sì fi darí dé látoko. Ó ní kájọ́ ṣaláàbò gẹ́gẹ́ bó ti ń ṣe bọ̀ látẹ̀yìn. Ìgbà tí bàbá tó kó dé, ọ̀rẹ́ jẹ̀ lẹ́nu ajá rẹpẹtẹ. Ẹ̀rù bá àyà rẹ̀ já. Ó béèrè pọ́mọ òun kọ́. Ó wo gbogbo inú ilé káàkiri bóyá ó lè rọ́mọ. Ó wo gbogbo kọ̀rọ̀kọ́dú orígun yàrá, kò réèyàn. Bàbá ní wò ó, ìwà ajá yìí, ilẹ̀ òní òní súbáwọ́ náà láyé, kó o sì yẹn láyé, kó o lọ gbọbẹ̀ lóde ọ̀run ni. Ó kú bá bẹ́ni tí ó gbà ọ́ kalẹ̀. Ajá ń fi gbogbo ara ṣàlàyé, ṣùgbọ́n agídí inú òjò gbọ́. Babalájá yarí kanlẹ̀, ó sì dijú mọ́rí pinpinpin. Ajá ń pariwo, ó ń jùrù bébébé. Bí ti ń sáré lọ sọ́nà ẹ̀yìnkùlé ní babalájá bá yìnbọn fájá rẹ̀ látẹ̀yìn. Ó ṣe babalájá fìgbónára pajá ìdànù. Ó ń wọ́ lọ sọ́nà ẹ̀yìnkùlé, lọ́ba tajú kan rọ́mọ pẹ̀lú ejò abàmì ńlá. Àṣejù ọ̀hún lọ́fẹ́ pa ọmọ. Tájá ń bá wọ̀yá àjà títí tí àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ajá lọ́padà rẹ̀ yẹn ejò ń. Ìró ẹsẹ̀ tájá náà gbọ́ ni ló fi lọ pàdé olówó rẹ̀ lérò náà. Babalájá pariwo tó, ó lóun ti dáràn ẹgbàá fà, àsọmọkọ́lájá pa. Ó lóun sì wà wò ó ń gbé. Báwo ló ń ṣe fẹ́ ráforíjì ìṣẹ̀lẹ̀ yìí níwájú Olódùmarè ọba tó dá wa? Bàbá ń yíra nílẹ̀, ó ń kígbe, ọmọ gan ń ṣèdárò. Ọ̀pọ̀ ló ń bẹ tó ti fojú olórí ẹ̀gúngi níbi ká mọ̀ farabalẹ̀ gbẹ́jọ́. Ọmọ ẹlòmíì ń ṣẹ̀wọ̀n lórí òótọ́ lọ́wọ́lọ́wọ́, ọmọ ẹlòmíì ń ṣẹ̀wọ̀n lórí òdodo. Àìmọye ni ayé ṣe lóore tó rò pé ká ni wọ́n ṣe. Ìbínú òun àìfarabalẹ̀ ló ń kó bọ́mọ ẹlòmíì. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn, ìsakọ̀nsábó tó o bá fẹ́ èèyàn sínú àhámọ́ lọ́wọ́lọ́wọ́, kì bá dá kẹ́ ẹ ronú, kẹ́ ẹ tún lọ ṣèwádìí pé sódodo lẹ́ni ọ̀hún sì ń jìyà lé lórí. Kọ́mọ̀ ṣe pẹ́nu bíbí àti gbọ̀ngbọ̀nra lẹ fi ń finá mọ́ lóore lápẹ́. Ìwọ ẹnikẹ́ni, èèyàn kéèyàn tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́, ẹ jẹ́ tó lọ ṣàtúnyẹ̀wò wádìí ọ̀rọ̀. Ọlálékan Oníkòyí lèmi jẹ́ o. Èmi lẹ̀ṣọ́ Ìkòyí ọmọ ẹrù ọ̀fà yan bí ńlọ́lú, ọmọ kú lódò, ọmọ kú lómi lómi. Ìkòyí yọ lókèrè wọn apàgbọ́n mọ́ tilé tó kọ́ àsìwólẹ̀. Èmi tí mo délé arábàmbí ọkọ ya, mo dìjì, mo jà lójúde Ṣàngó, mo dàfẹ́fẹ́ ńlá, mo tún sọ̀rọ̀ lójúde Kòso. Mo pẹ́ nínú igbó, mo dewé oko, mo pẹ́ lójú ogun títí mo dè fín ìbọn, mo sì ra nǹkan ara mọ́ra bọ́ lọ́jọ́ jígbó mẹ́kùn.